TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdòdó, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ ajé. Ajé àfilé gbogbo wa ṣe bùgbé. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ọdún ayọ̀ lọ́dún yìí yóò jẹ́ fún gbogbo wa láṣẹ ọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí àwọn ìròyìn yẹn láti tuntun fún wọn wá fún yín láàárọ̀ yìí láti máa bù wọ́n sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá ní ìkànnì tí a wà yìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi sì ni atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí àtikọ̀ rẹ̀ ní àárọ̀ òní. Bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV, lábala lábala la jẹ́rọ ètò yìí. Abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la pín ètò Ojúmọ́ Aláyọ̀ sí ní ìkànnì amóhùnmáwòrán tí a wà yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn láti mọ ibi tá à ń lọ gangan lóní sàn-án. Tàbá kúrò lábala yẹn, á lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo tí àwọn eléré ìdárayá. Tàbá kúrò lórí pápá, á wà lọ síbi tá a ti máa bá oníṣòwò ibi tó lápẹ̀rẹ̀, a máa ṣe bẹ́ẹ̀, a máa dàbàrà bó ṣe kẹrẹ̀ kó lè pọ̀ tẹnu lẹ̀ nípa tí àwọn ìròyìn yẹn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú ní orí ètò yìí. Tàbá kúrò ń bẹ́ẹ̀, á wà kàn sẹ́dọ̀ yẹn ara lé láti bá wa fi ojú lámẹ̀tọ́ wò èyíkéyìí ìròyìn tá a ti pẹ̀kẹ́lù ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó orí ìròyìn yẹn wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìjọba àpapọ̀ wọ́n ti mú ọjọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí ayẹyẹ ọdún Kérésìmesì lórílẹ̀‐èdè Nàìjíríà àti ọdún tuntun. Ọjọ́ mẹ́ta wo ni wọ́n mú nínú oṣù yìí àti oṣù tó ń bọ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti sọ di mímọ̀ pé bí àwọn èèyàn ṣe ń tẹra wọn mọ́lẹ̀ torí oúnjẹ ọ̀fẹ́, torí ẹ̀bùn ọ̀fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ẹjọ́ Tinubu o, kì í dẹ̀ ń ṣe àwọn àtúnṣe tí Tinubu ń ṣe ló fa àwọn nǹkan wọ̀nyí. Ta ló gbẹnu ìjọba àpapọ̀ sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín wípé ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí ìjọba àpapọ̀ ṣe kẹ́dùn bá àwọn mọ̀lẹ́bí kẹ́dùn àwọn èèyàn tí wọ́n tẹra wọn mọ́lẹ̀ níbi tí wọ́n ti ń gba ẹ̀bùn oúnjẹ ọ̀fẹ́ ní àwọn ìlú kan tó ti wáyé. Ẹ má gbàgbé o, ìpínlẹ̀ mẹ́ta ló ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ wọ́n sọ̀rọ̀ lẹ́yìn àwọn ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, àjọ SERAP wọ́n ti sọ di mímọ̀ fún Godswill Akpabio àti ẹni tí ń ṣe Abbas Tajudeen wípé ẹ wá o, ẹ̀yin gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ mú àdínkù bá àwọn nǹkan kan nínú àbá ètò ìṣúná ọdún 2025, kí ni wọ́n ní kí wọ́n mú àdínkù bá? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì òun ló ṣe bẹ́ẹ̀ ló jẹ́ ohun tó ṣe pàtàkì láti fi òpin sí ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ó lágbára púpọ̀, ó sọ àwọn nǹkan kan tó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ wá gbọ́ eléyìí o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n máa ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà tó wà nílẹ̀ báyìí, àwọn èèyàn sì máa tẹra wọn pa, ó máa pọ̀ jù. Ẹ wò ó, kí ló dé tí wọ́n ṣe sọ̀rọ̀ yìí àti pé kí làwọn kankan tí wọ́n sọ pé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe láti gbégi dínà irúfẹ́ ìwà yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní kò ní dọ̀la lórí à ń tẹnimọ́lẹ̀ a ò tẹ̀yànmọ́lẹ̀ dé ojú ikú níbi tí wọ́n ti ń gba ẹ̀bùn ọ̀fẹ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òfin de ọ̀nà kan, ìwà kan èyí tó lè ṣokùnfà títẹ̀yànmọ́lẹ̀ dojú ikú? Wọ́n ti fi òfin de o. Irú ìwà wo ni wọ́n sọ ní pé àwọn fi òfin dè? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ wá gbọ́ eléyìí, Àtíkù Abubakar ó mà ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ètò ìṣúná ọdún 2025 tí wọ́n ti gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà kò lè tán ìṣòro ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù ló sọ bẹ́ẹ̀ o. Kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀? Ó ní òun ti wo àwọn nǹkan dáadáa. Kí ló wò dáadáa nínú àbádòfin yìí? Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ náà ni kò ní dọ̀là láàárọ̀ òní. Àwọn onímọ̀ ètò ìlera, àwọn òṣìṣẹ́ ètò ìlera, wọ́n máa tuntun dúnkòkò wípé ẹ wò, afẹ́gùnlé ìyanṣẹ́lódì aláìlópin ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló dé tí wọ́n tún fẹ́ gùn lé ìyanṣẹ́ aláìlópin? Kí ló dé tí wọ́n ṣe sọ lásìkò yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ fura o, àní ẹ fura, ẹ má jẹ́ kí wọ́n gbà yín o. Àwọn tí wọ́n sọ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn pín ẹ̀bùn ọ̀fẹ́ ti Kérésìmesì, ẹ fura sí wọn o, ẹ má jẹ́ kí wọ́n gbà yín. Eléyìí kò tí ì ṣẹlẹ̀ lásìkò yìí láti ọ̀dọ̀ gómìnà. Ta ló sọ̀rọ̀ yìí lórúkọ gómìnà ìpínlẹ̀ Ògùn? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn nǹkan ni wọ́n ti sọ ìdí pàtàkì tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ń fa àwọn ọ̀dọ́ sínú ìṣèjọba rẹ̀? Àwọn pàápàá àwọn ẹ̀yà kan tí wọ́n wá láti ilẹ̀ Yorùbá ni wọ́n sọ eléyìí o. Wọ́n ní àwọn ọ̀dọ́ tí ń rí ọwọ́ mú nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ ó láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ gbọ́ sí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó wáyé láìpẹ́ yìí wípé arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ ló kú sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara? Lórí ìṣẹ̀lẹ̀ yìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ó mà ti ṣàbẹ̀wò lọ sí iléeṣẹ́ tí ọ̀rọ̀ náà kàn, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá, wípé áá eléyìí ó gba ìfura, ó mú ìfura dání, mo pa láṣẹ wípé ẹ ṣe báyìí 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 lórí ìṣẹ̀lẹ̀ náà. Kí ni àṣẹ tí ẹgbẹ́ tó kún pa? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Bello Túnjí ó mà tútù ṣe bẹ́ẹ̀, ó ti fẹ̀rẹ̀ gígẹ̀, ó ti gbára gidi, ó ti dára, ó ti ṣe nǹkan, ó ti fẹjú kẹ̀kẹ́ báyìí. Wọ́n tún ní Bello Túnjí ó tún ti ní branch o, ó ti ní ẹ̀ka ibi tó fi máa wà agbésùmọ̀mí. Ẹ wò ó, níbo ló ní sí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní kò ní dọ̀la. Ẹ wò ó, àwọn oní ètùtù ọlà tí wọ́n fi ènìyàn ṣe ètùtù ọlà, ọwọ́ tuntun bá ẹlòmíì o, orí èèyàn báyìí ni wọ́n gbá mọ́, ni wọ́n ká mọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn ní o. Níbo ló ti ká mọ́ lọ́wọ́? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́wájú, kí n lọ sókè lọ́hùn-ún, kí n lọ sórí pápá. Tí n bá dé látòrí pápá, ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan ni màmá túṣu désàlẹ̀ kòkò wọn fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Orí pápá BGI TV níbi láti máa fi ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa pé tá a bá ti débi tá a dé dùn yìí, ẹsẹ̀ kùkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fúnlùkọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe máa ń bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Ọ̀dọ̀ Victor Osimhen mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí o. Wọ́n ti sọ di mímọ̀ wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí ó wáyé lánàá ọjọ́ Àìkú Sunday, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Victor Osimhen ló rí ògo rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray látàrí bó ṣe gbá góòlù méjì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Osimhen ló kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé ní abala gòlí wò mí kí n gbà sí ọ lẹ́yìn ìṣẹ́jú 4. Nígbà tó wáyá tí ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ̀síwájú tó di nǹkan bí ìṣẹ́jú 19, ìyẹn 19 minutes, ní Victor Osimhen bá ṣe bẹ́ẹ̀, ó tún fi ọba lé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ́. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, a ti lè sọ síwájú wípé Victor Osimhen ló ti gbá góòlù 12 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú ìrànlọ́wọ́ márùn-ún níbi gbogbo ìdíje tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Osimhen. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ọmọ tí wọ́n sọ Adémọ́lá Lookman, ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ti fi ọ̀rọ̀ wa lẹ́nu wò lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ tó rí ògo rẹ̀ lò lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje Italian Serie A. Victor Adémọ́lá Lookman ó gbá góòlù wọlé o, góòlù kan tó sì jẹ́ góòlù tí wọ́n fi ń polówó níbi lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Kó tó di wípé ìfẹsẹ̀wọnsẹ̀ náà wáyé ní Adémọ́lá Lookman ti sọ di mọ̀ pé ẹ wò ó, mo ní àwọn ọ̀rẹ́ méjì kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n máa ń bá mi ṣeré dáadáa, tèmi náà sì máa ń bá wọn ṣeré, tí mi ò dẹ̀ lè gbàgbé wọn. Àwọn wo ni mò ń perí rẹ̀? Joe Aribo àti Calvin Bassey ní Adémọ́lá Lookman sọ di mímọ̀ pé àwọn gangan lọ̀rẹ́ òun tí àwọn jọ súnmọ́ra wọn gidigidi nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ó tún wáyé o gẹ́gẹ́ bí ó ṣe wáyé lọ́jọ́ Àbámẹ́ta, ìjà tí gbogbo èèyàn fojú sọ́nà sí, ìyẹn láàrin Oleksandr Usyk àti ẹni tí ń ṣe Tyson Fury. Oleksandr Usyk ló jáwé olúborí o láti sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé sẹ́ẹ̀ àá bàbá juni lọ a lè juni nù. Òun ló fi ọ̀rọ̀ náà ṣe níbi ìjà àtúnjà èyí tí ó wáyé láàrin rẹ̀ àti Tyson Fury lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Eléyìí ló fi wá lọ́ fi sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀gbẹ́ni Oleksandr Usyk yìí unbeaten ló wà báyìí o, kò tí ì tọ́ ìyàwó yìí látìgbà tí ó ti ń jáwé olúborí bọ̀ láti ìgbà ìwáṣẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọmọ orílẹ̀-èdè Ukraine yìí, òun ni wọ́n sọ wípé ó na Tyson Fury ní ìnàkúnà níbi tí wọ́n ti kojú ara wọn, ṣùgbọ́n nígbà tó dé stage kan, wọ́n fi ọgbọ́n ọgbọ́n wọ́n fi bá wọn pín ọ̀rọ̀ náà sí méjì, lọ fìdí wípé ẹni tí ń ṣe Oleksandr Usyk ó jáwé olúborí, òun gangan ni champion gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìjà èyí tó wáyé kojú ẹni tí ń ṣe Tyson Fury. Ìjà yẹn lágbára púpọ̀, bẹ́ẹ̀ bá láǹfààní láti wò ẹ́ rí pé Oleksandr Usyk ó ṣe bẹ́ẹ̀, ó ṣèyà fún Tyson Fury dáadáa gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, kí n lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù, bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Spain. Lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ìfẹsẹ̀wọnsẹ̀ kan ó ṣe bẹ́ẹ̀ ó wáyé lórílẹ̀-èdè Spain èyí tí gbogbo èèyàn fi ojú sọ́nà sí, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àti Barcelona. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n máa jẹ̀yà nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid wá láti ọwọ́ ẹ̀yìn láti na ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì ayò 2-1 níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti tẹ̀síwájú. Nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, Pedri òun ló kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ Gavi, ṣùgbọ́n níbi tí wọ́n ti pàdánù oríṣiríṣi àǹfààní ní tí wọ́n pàdánù lórí pápá lọ́jọ́ tí àwọn yìí ló wá di wípé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ parí, ó fẹ́ tẹnubọ epo ní ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ gbá ẹyọkan wọlé tó fi di 1-1. Ló fi wá di wípé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fẹ́ parí, ó wá di wípé wọ́n gbá ẹyọkan wọlé, ló fi di pé ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid wọ́n jáwé olúborí o pẹ̀lú àmì ayò 2-1. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àwọn náà jáwé olúborí o, 4-2 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú. Níbi tí tábìlì náà wá dé báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n léwájú, Barcelona ipò kẹta, Real Madrid Ipò kejì ni wọ́n wà lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jẹyọ láti orílẹ̀-èdè Spain. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Irú kí leléyìí lẹ́yìn tí wọ́n yọ ọwọ́ kílàńkó Marcus Rashford kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni tẹ̀ má gbàgbé nígbè ìyà jẹ Manchester United o pẹ̀lú àmì ayò 3-0 lọ́wọ́ Bournemouth. Níbi tọ́rọ̀ wá dédò yìí, agbábọ́ọ̀lù iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ìyẹn Marcus Rashford, òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ Grace Rosa Jackson, òun ló ti ṣe bẹ́ẹ̀ ló ti wá sí òpin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé káàkiri ní pé ẹ wò ó, ìpínyà yìí ó wáyé lẹ́yìn tí arábìnrin Jackson yìí sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ti tó gẹ́ ọmọ Lẹ́fì, mi ò lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú ìwà Rashford yìí, kò fi ara jìn fún ìbáṣepọ̀ láàrin èmi àti rẹ̀. Eléyìí ni àwọn èèyàn fi ń sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kó jẹ́rúfẹ́ ìwà yìí òun ló fà á tí Jackson, ọ̀rẹ́bìnrin Marcus Rashford, fi filẹ̀ ní àsìkò yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé Rashford yìí òun ló ṣe ìkojú àwọn nǹkan kan lábẹ́ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ìyẹn Ruben Amorim, láti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ méjì sẹ́yìn báyìí ni kò ti ṣe àmúlò agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, kọ́lọ́n kó Marcus Rashford kúrò nínú ewu èyí tí ó wà lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórílẹ̀‐èdè England. Mohamed Salah, ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó mà tuntun ṣe bẹ́ẹ̀, ó ti fi ọwọ́ rọ́ Erling Haaland, ó fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn o láti máa léwájú fún àmì ẹ̀yẹ Premier League Golden Boot. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Mohamed Salah ló gbá góòlù méjì wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti na ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur pẹ̀lú àmì ayò 6-3. Eléyìí ló jẹ́ kí inú àwọn èèyàn máa dùn wípé agbábọ́ọ̀lù yìí ó mà ti ṣe bẹ́ẹ̀, ó tuntun léwájú lásìkò tí a wà yìí. Ó wá ti di wípé Mohamed Salah ó ti gbá góòlù 15 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 17, 17, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó ti wá fi góòlù méjì, ó ti fi la Erling Haaland báyìí pẹ̀lú góòlù méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn ẹni tí ó wà ní ipò kejì òun ni Erling Haaland pẹ̀lú góòlù 13, ìyẹn 13 goals. Chelsea, agbábọ́ọ̀lù wọn ìyẹn Cole Palmer ló wà ní ipò kẹta pẹ̀lú góòlù 10 tí òun náà ti láǹfààní láti gbá wọlé, bí ó tilẹ̀ jẹ́ wípé kò rí góòlù gbá wọlé níbi tí wọ́n ti gbá àmì ayò kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lópin ọ̀sẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti bí nǹkan ṣe dé dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tó tún jẹ́ ògbóǹtarìgì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Gary Neville. Òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó mà ti fi ọ̀rọ̀ kan léde. Ó níṣẹ́ rí ikọ̀ agbábọ́ọ̀lù kan ló lè fi igagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool láti rí i pé wọn kò gba ife ẹ̀yẹ English Premier League, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò kan tí ó wáyé lórí ìkànnì amóhùnmáwòrán ti iléeṣẹ́ eré ìdárayá kan tí a mọ̀ sí Sky Sports. Níbẹ̀ ni ó ti sọ wípé ẹ wò ó, ẹ̀kọ́ ti ṣojú mímú báyìí ní kódà wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló ṣeéṣe kí wọ́n gba ohun tí a mọ̀ sí ìdíje English Premier League ní sáà tí a wà yìí, torí wọ́n ti ń fi àmì mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi ń lékè lórí tábìlì yẹn nígbà tí ọdún Kérésìmesì ń wọlé dé tán báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ní mọ̀ pé wò ó, Arsenal pẹ̀lú báwọn náà ṣe jáwé olúborí tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace pẹ̀lú àmì ayò 5-1 ni wọ́n fi sọ di mímọ̀ wípé ẹ ṣeé ṣe o kó jẹ́ àwọn ni wọn yóò máa fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ìṣòro láti rí pé àwọn náà wọ́n rí nǹkan mú bọ̀ nínú sáà tí a wà yìí. Gary Neville òun ló sọ eléyìí di mímọ̀. Bákan náà ló gbẹnu lé ọ̀rọ̀ Chelsea wípé Chelsea, àyín náà ẹ̀ ń ṣe dáadáa lásìkò yìí, ṣùgbọ́n ẹ̀ tí ṣe dáadáa tó láti lè sọ wípé ẹ lè bá ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool fi igagbága láti gba ìdíje English Premier League ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìròyìn tí wọ́n jẹyọ ní àárọ̀ òní nípa ti ìròyìn Eré ìdárayá, ẹ wò ó, níbí la ó máa rí mọ́ fún ti abala láti orí pápá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìròyìn tán, ìròyìn sì kù nípa ti àwọn ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bí a bá dé màá bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àwọn ọmọ Yorùbá tí wọ́n sọ̀rọ̀ nípa ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí lọ rí sọ sí ọ̀rọ̀ yìí, ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn tó ń tẹra wọn mọ́lẹ̀, kí ni ìjọba àpapọ̀ sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Àwọn wo ló sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn tí wọ́n fi èèyàn sí tuntun ọ̀la, ọwọ́ tún ba ẹni tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́, ọwọ́ tún bà wọ́n ní ìpínlẹ̀ Ògùn. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀.
Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rí ọmọ obì lórí àtẹ. Ẹni ọdún bá láyé kó ṣọpẹ́, ẹni ọdún bá láyé kó kọrin yìn. Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí bá fẹ́ dé. Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ gíwá ìkànnì yìí, Sabur Aláwìyé Adébáyọ̀, bàbá gbàgede ìmọ̀, dé orí ẹni tó kéré jù la fi sọ pé a fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV fún ìfẹ́, àdúrótì, ìfọwọ́sowọ́pọ̀ àti bí ẹ ṣe bá wa dòwò pọ̀ lọ́dún yìí. A mọ̀ ọ́ lóore o. Ẹ̀yin ni èjìká tí ò jẹ́ kí aṣọ yẹ̀ lọ́rùn wa. Ẹ jẹ́ ká túnjọ ṣe jù báyìí lọ kí gbọ̀ngbọ̀n kan sí lọ́dún tó ń bọ̀. Ẹ ṣé púpọ̀, ọpẹ́ wọ̀ lópin. Ọdún ayọ̀ ní gbogbo ayé ò ṣe, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Àmín.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ náà ni à ń fìyẹn kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV fún ìfẹ́ àti àdúrótì tẹ̀tí ní pẹ̀lú wa látìgbà tí a ti bẹ̀rẹ̀ ọdún yìí. Àjọṣepọ̀ ò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwùrábí. Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ alága ìkànnì yìí, bàbá wa, bàbá gbàgede ìmọ̀, la fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ọdún ayọ̀ láṣẹ o, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ lókè ìfẹ́ tó jẹ́ ká tún jọ ṣe lọ́dún tó ń bọ̀ kó lè ṣe kíni, kó lè dùn dáadáa ju ti àti ẹ̀yìn wa lọ. Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀bùn, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká fi ránṣẹ́ sí àwa náà níkànnì yìí, káwa náà lè mọ̀ pé àjọṣe ọdún ni. Ẹ wo ibi tẹ́ bá ti mú àgbọ̀n náà ní wọbẹ̀ láṣẹ ọba mi aláwùrábí, àpò yín kò ní ṣe kíni, kò ní gbẹ. Ẹ̀bùn ọdún àwa náà ń retí ẹ o, ẹ fi ránṣẹ́ sí wa lápá ọ̀dọ̀ tí wọ́n bí. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ń mú wá sí etí ìgbọ̀nyín. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì àti ọdún tuntun. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti sọ di mímọ̀ wípé tó bá máa fi di ọjọ́ 25, ìyẹn ọjọ́ Wednesday àti ọjọ́bọ̀ Thursday, ìyẹn on the 26th of December 2024, ni àwọn ti kéde, ni àwọn ti mú gẹ́gẹ́ bí ọjọ́ èyí tí àwọn yóò fi máa fi àyè sílẹ̀ fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti lọ fi sinmi nílé. Kì wá ń ṣe ọjọ́ yẹn nìkan, wọ́n sọ di mímọ̀ wípé ọjọ́ kan tó wà tó jẹ́ pé àwọn ti mú tó yà lára ọ̀tọ̀, ìyẹn ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún 2025 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́, public holiday. Òun ni ìjọba ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, December 25, December 26 àti January 1st 2025 ni àwọn ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà ló fi eléyìí léde lọ́jọ́ òní láti ìlú Àbújá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí gbà láti ọ̀dọ̀ ọ̀gá wọn, ìyẹn Olúbùnmi Túnjí Òjó, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni a kéde rẹ̀ wípé a fẹ́ fi eléyìí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn kú ọdún, wọn kú ìyèdún, wọn ní kí wọ́n lo àsìkò yìí láti fi ṣe ohun tó dàbí ìfẹ́, àlàáfíà àti ìṣọ̀kan, kí wọ́n jẹ́ kí irú eléyìí kó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Túnjí Òjó ó tún sọ pàtàkì àsìkò yìí gẹ́gẹ́ bí àsìkò tó yà lára ọ̀tọ̀. Wọ́n sọ di mímọ̀ pé ẹ̀yin ń gbọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, a kí gbogbo yín o ní pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti mú ọjọ́ 25, ọjọ́ 26 àti ọjọ́ 1 nínú oṣù kínní gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́, public holiday ní ó ń jẹ́ bẹ́ẹ̀, láti sàmì sí ayẹyẹ ọdún Kérésìmesì àti ọdún tuntun tí ó wà lọ́nà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá sọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹ wò ó, lórí ìṣẹ̀lẹ̀ títẹ̀ mọ́lẹ̀ èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹnìkan mà ti gba ẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ látàrí àwọn ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹni tí ń ṣe ẹni tó dàbí alákòóso fún ìròyìn àti ìlanilóye lórílẹ̀-èdè Nàìjíríà, Information and National Orientation Minister Muhammed Idris, òun ló ti pagi kìlọ̀ fún àwọn olóṣèlú lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ń lọ ọ̀rọ̀ ẹ̀sùn títẹ̀ mọ́lẹ̀ lójú ikú níbi tí àwọn èèyàn ti ń gba ẹ̀bùn ọ̀fẹ́ tí wọ́n lọ mọ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn àtúnṣe kan èyí tó ṣe fún ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló ti wá jáde sí gbangba wálà nígbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kọ́kọ́ bá àwọn èèyàn tí wọ́n pàdánù àwọn èèyàn wọn, tí wọ́n ti kọ́kọ́ bá wọn kẹ́dùn látàrí ìṣẹ̀lẹ̀ títẹ̀ mọ́lẹ̀ èyí tí ó ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé, ó wáyé ní ìpínlẹ̀ Anambra, ó wáyé ní ìlú Ìbàdàn, ó tún wáyé ní ìlú Àbújá tí ń ṣe olúùlú lẹ́wà. Wọ́n ní èèyàn 70, 70 people ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ọmọdé 40, àwọn náà jẹ́ pé Ọlọ́run látàrí ìṣẹ̀lẹ̀ náà. Eléyìí ló kọ́kọ́ fà á tí ẹni tí ń ṣe adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, Peter Obi, fi bu ẹnu àtẹ́ lu ìjọba orílẹ̀‐èdè yìí pé ẹ wò ó, ohun tẹ́ kùnà láti ṣe nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà àti ọ̀wọ́n gógó ìnira tó dé bá àwọn èèyàn ló ṣokùnfà gbogbo eléyìí o. Eléyìí ló wá mú kí alákòóso fún ìròyìn àti ìlanilóye, ìyẹn Mohammed Idris, wá jáde, ó wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń yọ ẹnu èké, tẹ́ ń bu ẹnu àtẹ́ lu gbogbo ìgbésẹ̀ àtúnṣe tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé nípa ti ètò ọrọ̀ ajé, tẹ́ ń sọ wípé òun ló ṣokùnfà bí àwọn èèyàn ṣe ń tẹra wọn mọ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti pé kì í ṣe ìgbésẹ̀ tí wọ́n ń gbé ló ń fa gbogbo àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀-èdè Nàìjíríà. Idris wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olóṣèlú àti àwọn alẹ́nulọ́rọ̀ ní pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má tún dá nǹkan míì sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká jìnnà sí irúfẹ́ ìwà yìí tó lè mú kí ìdàlúrú kó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ fún wọn pé àsìkò yìí kì í ṣe àsìkò tá a máa di ẹ̀bi lérí àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbìyànjú láti ṣe ni láti dá ìkólọ́wà padà nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, láti rí pé ìdàgbàsókè ó dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè ní ìgbé ayé tó nítumọ̀. Kì í ṣe pé ohun tó ń ṣe lásìkò yìí òun ló fà á o. Idris Muhammed Idris ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Àtúnṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ètò ọrọ̀ ajé kọ́ ló fa bí àwọn èèyàn ṣe ń tẹra wọn mọ́lẹ̀. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Trust, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àjọ SERAP tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àbá ètò ìṣúná ọdún 2025 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé àti jíjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ SERAP, ni wọ́n ti rọ ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, àti ẹnì kejì rẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, Tajudeen Abbas, wípé ẹ dákun, ẹ mú àdínkù bá ètò ìṣúná yín èyí tí wọ́n fún yín nínú ètò ìṣúná ọdún 2025 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé wá sí iwájú yín, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ wípé owó ìyẹn náà Tí yóò máa lọ fún rírìnrìn àjò, jíjẹ mímu àti àwọn nǹkan mìíràn ní iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti ya owó tí iye rẹ̀ tó ₦9.4 billion ni wọ́n ti yà sọ́tọ̀ fún ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ya èyí tí ó jẹ́ ₦344.85 billion fún jíjẹ mímu àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà. Àìwò eléyìí ní àjọ SERAP ni wọ́n gbọ́ ni wọ́n fi rọ Akpabio àti Abbas wípé ẹ wò ó, àsìkò ti tó báyìí o, ẹ ṣe àwọn nǹkan táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ láti ọ̀dọ̀ yín láti mú àdínkù bá gbogbo àwọn owó mùdámùdá yìí, àwọn oúnjẹ wọ̀nyí. Kí ló dé ẹ̀yin nìkan ẹ fẹ́ fi adúrú owó yìí ẹ fẹ́ fi jẹun lọ́dún? Kì í tún wá ṣe mílíọ̀nù, kì í ṣe thousand, bílíọ̀nù ni wọ́n bá yín ṣe sí. Ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń retí o láti jẹ́ kí a mọ̀ bóyá ẹ nífẹ̀ẹ́ àwọn ará ìlú dọ́kàndọ́kàn dáadáa, gẹ́gẹ́ bí àjọ SERAP ti ṣe fi ọ̀rọ̀ náà léde wípé eléyìí gan ó lè fà á kí ìwà àjẹbánu kó máa wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ nínú àròkọ ọ̀rọ̀ yìí tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe igbákejì ẹgbẹ́ náà, Kọ́láwọlé Olúwadáre, wípé wò ó, gbogbo àbádòfin ètò ìṣúná tí wọ́n gbé wá sí iwájú yín yìí bẹ́ẹ̀ ṣe là á kalẹ̀ nítòótọ́ àti rí o, ṣùgbọ́n àfẹ́jẹ́kẹ́ mú àdínkù bọ́ àwọn nǹkan kan tí ò nítumọ̀. Àníkẹ́ má jẹun, àníkẹ́ má rìnrìn àjò, ṣùgbọ́n owó tí wọ́n bù fún àwọn nǹkan wọ̀nyí ó ti ṣe bẹ́ẹ̀, ó ti pọ̀ jù. Ẹ̀yin náà bójú wò ó, kẹ́ mú àdínkù bá. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ SERAP ni wọ́n ti fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí Tajudeen Abbas àti ẹni tí ń ṣe Godswill Akpabio lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun. Káyọ̀dé Ẹgbẹ́tókun ló mà tuntun sọ̀rọ̀ kan. Ó ní ẹ wò ó, ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe pàtàkì o láti mú àdínkù bá ètò ìṣòro ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ wò ó, a kò lè fi ọwọ́ rọ́ irú nǹkan báyìí, a kò lè fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn. Ẹgbẹ́tókun òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde níbi ayẹyẹ kan tí wọ́n ti ń gbé ìkudà lé ra wọn lọ́wọ́ àti ìfilọ́lẹ̀ àwọn ohun tó dàbí irinṣẹ́ equipment tuntun ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti Ògbóònà ní olúùlú ní ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ Ẹdó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ níbẹ̀ wípé ẹ wò ó, a rí wípé àwọn irinṣẹ́ ICT yìí ti ìmọ̀ ẹ̀rọ wọ́n ṣe pàtàkì fún wa nípa ti wíwá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ṣojú Ẹgbẹ́tókun òun náà ní ẹni tí ń ṣe igbákejì ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ti Zone 5, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Àrùngúnwà Nwazi. Níbẹ̀ ló ti sọ di mọ̀ pé ẹ wò ó, agbóríyìn fún àwọn tó ṣe àgbékalẹ̀ irú àwọn irinṣẹ́ yìí láti fi ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti mẹ́nuba pàtàkì àwọn èròjà yìí láti ṣe ìrànlọ́wọ́ nípa gbígbógun ti ìwà tí ò tọ̀nà nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ mímọ̀ sí iwájú pé ẹ wò ó, a tún fẹ́ jẹ́ kí ẹ̀yin ará ìlú, a fẹ́ jẹ́ kí ẹ máa bá wa fọwọ́sowọ́pọ̀ láti rí pé àlàáfíà àti ìṣọ̀kan ó ṣe bẹ́ẹ̀ ó múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè wá ojútùú sí ohun tó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí láàárọ̀ yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ó ti sọ pàtàkì ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì nípa ti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ máa gbáradì o. Èyí tí a rí là ń sọ báyìí ní pé àwọn èèyàn kan wọ́n ń tẹra wọn mọ́lẹ̀ dé ojú ikú látàrí bí wọ́n ṣe ń lọ ń gba oúnjẹ ọ̀fẹ́ àti ẹ̀bùn ọ̀fẹ́ ní ìpalẹ̀mọ́ ọdún yìí. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NANS ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè gbé ìgbésẹ̀ pàjáwìrì báyìí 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 o Láti tètè ṣe ìdóòlà fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà èyí tó ti dẹnu kọlẹ̀, àti wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ebi òun ló ń lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà débi tí wọ́n ti ń tẹra wọn mọ́lẹ̀ yìí o. Ọ̀rọ̀ eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe adarí wọn, ìyẹn Abdulyekini Ọdúnayọ̀, èyí tí ó léde wípé ẹ wò ó, àwa gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wò ó, ohun tí ó ṣokùnfà bí àwọn èèyàn ṣe ń tẹra wọn mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà òun ni bí ìjọba àpapọ̀ ṣe kọ̀ láti wú ojútùú sí ìṣòro ebi èyí tó ń kojú àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló tún wọn débi tí wọ́n ti ń wá free food ní stampede fi ń wáyé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọdúnayọ̀ ṣe àpèjúwe rẹ̀ wípé bẹ́ẹ̀ kò bá gbàgbé, ní ìlú Àbújá, ìlú Ìbàdàn, Anambra ní ọ̀pọ̀ ẹ̀mí ti sọnù látàrí bí wọ́n ṣe tẹ̀ wọ́n mọ́lẹ̀ níbi tí wọ́n ti lọ ń gba oúnjẹ ọ̀fẹ́. Gbogbo eléyìí ni wọ́n tọ́ka rẹ̀ fún ìjọba wípé ẹ wò ó, àwọn tó yóò fa eléyìí ni pé ẹ ti kùnà láti ṣojúṣe yín nípa ti wíwá ojútùú sí ìṣẹ́ àti òṣì tó fi mọ́ ebi tó ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ ọ́, ilẹ̀kùn ní pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ tètè wá nǹkan ṣe sí o kí ọ̀rọ̀ náà kó tó ṣe kíni, kó tó yíwọ́. Tó bá dẹ̀ wá yíwọ́, Ọlọ́run jẹ́ kí agbára wa ká o lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ NANS ni wọ́n ń gba ìjọba àpapọ̀ ní àmọ̀ràn yìí láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ títẹ̀ mọ́lẹ̀ dójú ikú ní àárín orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Lórí ọ̀rọ̀ yẹn, òun náà ni mo fi sọ di mímọ̀ fún yín pé ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jẹ́ ká pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn kan tí wọ́n lè fẹ́ máa fi àsìkò yìí ṣe àwọn nǹkan tí ó máa mú kí àwọn èèyàn máa tẹra wọn mọ́lẹ̀ dojú ikú. Ẹ jẹ́ ká bá wọn sọ o, látàrí bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń di gbọmọgbọmọ ní orílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Abia, Alex Otti, òun ló ti gba àwọn ènìyàn tí wọ́n ní lọ́kàn láti ṣe agbátẹrù fún àwọn ènìyàn lóúnjẹ ọ̀fẹ́ àbí ayẹyẹ kan ní ọ̀fẹ́ láti ṣe fún àwọn ará ìlú. Ó ní ẹ wò, lásìkò yìí, gbogbo ìlànà tí kò ní jẹ́ kí àwọn èèyàn tẹra wọn mọ́lẹ̀ òun ní kẹ́ ẹ tẹ̀lé o. Ẹ má sì dámọ̀ràn wípé ẹ fẹ́ máa fún owó káàkiri àbí ẹ fẹ́ máa ju owó sí àwọn èèyàn. Irú nǹkan wọ̀nyí òun ló máa fà á kí àwọn èèyàn máa tẹra wọn lẹ̀ torí wọ́n fẹ́ ṣiṣẹ́ kí ni wọ́n fẹ́ rí owó gbà. Ó pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tó bá ní lọ́kàn òun láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí wọ́n bá ti pọ̀ jù, ẹ tètè wá ọgbọ́n tẹ̀lé fi mú àdínkù bá wọn. Ẹ tètè fi ọgbọ́n yín, ẹ tètè fi wò ó bẹ́ẹ̀ ṣe lè tó bí àwọn èèyàn wọ̀nyí bí wọn kò ṣe ní tẹra wọn mọ́lẹ̀, gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe sọ di mímọ̀. Gómìnà yìí wá sọ ọ̀rọ̀ ìlérí, ó sọ sí iwájú wípé wò ó, àwa ní ìpínlẹ̀ Abia, gbogbo ohun tó bá gbà la ó fi fún un láti rí pé a tẹ̀lé gbogbo àwọn nǹkan tí ò ní jẹ́ kí àwọn èèyàn tẹra wọn mọ́lẹ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Abia ó ti sọ di mímọ̀ o, àti fòfin de ju owó sísọ owó sáàárín ọ̀pọ̀ ènìyàn èyí tí ó lè ṣeé ṣe kó ṣokùnfà bí àwọn èèyàn ṣe máa máa tẹra wọn mọ́lẹ̀ ní ojú ikú. Inú ìwé ìròyìn Daily Post òun náà ni mo ti láǹfààní láti kà á láàárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á dáadáa, ẹ sì rí i pé bẹ́ẹ̀ ni ó ṣe rí nínú ìwé ìròyìn Daily Post. Ẹ jẹ́ kí n lọ síbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ adíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà látinú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar, òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àbá ètò ìṣúná ọdún 2025 òun ni kò ní ohun àmúyẹ láti kojú ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń là kọjá lásìkò yìí, pàápàá jùlọ lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Àtíkù Abubakar, òun ló sọ eléyìí.
Yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde lọ́jọ́ Àìkú Sunday àná láti fèsì sí àbá ètò ìṣúná ọdún 2025. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé wò ó, lótìtọ́ àti lódodo, a gbọ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbé ètò ìṣúná ọdún 2025, èyí tí owó rẹ̀ jẹ́ ₦49.7 trillion, lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti kejì lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ti wá sọ di mímọ̀ pé ẹ wò, mo wò ó dáadáa, mo gbọ́ bí wọ́n ṣe sọ ọ́, bí wọ́n ṣe ṣàlàyé rẹ̀, bí wọ́n ṣe ṣe àtúpalẹ̀ rẹ̀, ṣùgbọ́n ohun tí mo lè sọ lórí nǹkan yìí òun ni pé ó nǹkan yìí kò ó ti kùnà nípa ti wíwá ojútùú sí orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé wò ó, ètò ọrọ̀ ajé láti ní ìdàgbàsókè pẹ̀lú àbá ètò ìṣúná ọdún 2025 yìí, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa fẹ́ nira díẹ̀ ká tó wá sọ wípé ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kojú. Àtíkù Abubakar ó bu ẹnu àtẹ́ lu ètò ìṣúná ọdún 2025. Ó tún sọ di mímọ̀ pé ẹ wò ó, ₦13 trillion èyí tí wọ́n tún fẹ́ lọ yá, eléyìí ó máa lágbára púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà o. Kí ni à ń rò lásìkò yìí tá a tún fẹ́ lọ fi máa yáwó pẹ̀lú èyí tó wà nílẹ̀ yìí? Àtíkù Abubakar òun ló sọ eléyìí nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí nígbà ẹ wò ó, ètò ìṣúná ọdún 2025 kò lè tán ìṣòro àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ohun tó ń rí yìí. Nínú ìwé ìròyìn Daily Post ní ẹ ti lọ kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Tẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àwà ibi tí a ti ń fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó tún rúgbó bọ̀ o, ó tún rúgbó bọ̀. Ìyanṣẹ́lódì aláìlópin ní orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ ètò ìlera kan àti àwọn ẹgbẹ́ kan tí wọ́n pè ní Allied Healthcare Professionals Association ni wọ́n ti fi òpin ọ̀sẹ̀ dúnkokò wípé ẹ wò ó, ìyanṣẹ́lódì aláìlópin yóò tó gbìyànjú padà o ní orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba àpapọ̀ kò bá mú ìlérí wọn ṣẹ èyí tí wọ́n ṣe fún wa ṣáájú. Àwọn òṣìṣẹ́ ètò ìlera yìí ni wọ́n wá fi gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn wípé ẹ wò ó, a ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ ṣáájú, àwa náà mọ̀ wípé ẹ fẹ́ ṣe é, kò sí agbára fún yín ní, ṣùgbọ́n ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù. Eléyìí ló jẹ́ kí àwọn òṣìṣẹ́ ètò ìlera yìí wá sọ di mímọ̀ pé ní ọjọ́ 29 oṣù kẹwàá ọdún tá a wà yìí, ẹ bá wa bu ọwọ́ lu ìwé àdéhùn pé ẹ máa yanjú gbogbo àwọn nǹkan kan bí ìṣòro tí à ń kojú, ṣùgbọ́n àlọ́ la rí o, a kò tí ì gbọ́ àbọ̀, a sì kì í ṣe mọ̀jẹ̀sín tẹ́ máa tàn níbi tọ́rọ̀ dídò yìí. Wọ́n ti ń dúnkokò láti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin, indefinite strike, ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò tí wọ́n ṣe ìwọ́de wọn ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n ní ẹ wò ó, àwọn nǹkan la fẹ́ jẹ́ kó wà ní ilẹ̀ kó tó di inú oṣù tuntun tí ìjọba àpapọ̀ kò sì ṣe bẹ́ẹ̀ láti jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí kó wá sí ìmúṣẹ lẹ́ka ti ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n kàn mínú nípa ti bí àwọn nǹkan kan kò ṣe dúró déédéé tí ò nítumọ̀ nípa ti ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ ètò ìlera wọ́n ti ń dúnkokò, wọ́n ní àwọn fẹ́ gùn lé ìyanṣẹ́ aláìlópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run ṣàánú wa, tó bá gùn lé ìyanṣẹ́ aláìlópin, indefinite strike, ah, Ọlọ́run má jẹ́ kí òkú kó sùn lọ ní ilé ìwòsàn, kọ́lọ́run ṣàánú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ ìròyìn kan tó jẹyọ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Kí n tó tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan láti apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ Yorùbá ni wọ́n ti sọ di mímọ̀ pé Tinubu kó ṣe bẹ́ẹ̀ kó yan àwọn ọ̀dọ́ púpọ̀ nínú ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹgbẹ́ Yorùbá kan tá mọ̀ sí Yorùbá Council Worldwide ni wọ́n ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti yan àwọn ọ̀dọ́ púpọ̀ sí àwọn ẹ̀ka kan tó ṣe pàtàkì.
Ní orílẹ̀-èdè Nàìjíríà ju ti àwọn ìṣèjọba kan tí wọ́n ti wá tí wọ́n ti lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde yìí tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ọjọ́ Àbámẹ́ta. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Isaac Ajíbọ́lá, wípé wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń yan àwọn ọ̀dọ́ púpọ̀ púpọ̀ sínú ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde yìí, wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ń ṣe eléyìí láti fi ìtàn balẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, láti ṣe ju àwọn èèyàn kan tí wọ́n ti wá sípò aláṣẹ tí wọ́n ti lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé bí alákòóso, olùdámọ̀ràn SSA àti àwọn ọ̀gá àgbà ní àjọ kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń fi ìgbìyànjú rẹ̀ mú àwọn ọ̀dọ́ sí ipò náà. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe bẹ́ẹ̀ o, kò gbójú lọ́dọ̀ àwọn ọ̀dọ́. Wọ́n tún wá rọ̀ ọ́ wípé ẹ wò ó, inú àwọn ọ̀dọ́ ò dùn látàrí pé kò tún ṣe tó láti fi àwọn sí ipò tí ó nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ yìí wá sọ di mímọ̀ sí iwájú pé ohun táwọn lè ṣe lásìkò yìí òun ni láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó lè tún máa rí àwọn nǹkan ṣe láti mú ìtumọ̀ bá ìgbésí ayé àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣe o, wọ́n kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ń ṣe àtìlẹ́yìn fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọ́n ní àwọn ètò kan tí wọ́n ti là kalẹ̀ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n àwọn ṣe àgbé àwọn ṣe ìtẹ́wọ́gbà rẹ̀ láti rí i pé ó máa mú ìtumọ̀ bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ lẹ́ka ti ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ àti ọ̀rọ̀ ọ̀gbìn tó fi ní í ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé túbọ̀ yọ àwọn ọ̀dọ́ o sínú ìṣèjọba rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló kún jẹ́ síta ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ síbẹ̀. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí n wá tẹ̀síwájú nípa ti ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti ní káwọn ará ìlú fúra o nípa ti ọ̀nà kan tí wọ́n fẹ́ gbà láti fi tàn wọ́n wípé kó wá gba oúnjẹ ọ̀fẹ́ lórúkọ gómìnà. Eléyìí lágbára púpọ̀. Ẹ jẹ́ kí n lọ sókè náà ká tó lọ kí yín fún ọdún Kérésìmesì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ mò ń lọ, mò ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi la ó ti máa tẹ̀síwájú láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Mo lérò wípé tí ń jẹ́ gbádùn àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ibi tá bá roko tì sí, ibẹ̀ náà la ti ń tẹ̀síwájú. Eléyìí ló wáyé láti ibi tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti ń sọ̀rọ̀ ìkìlọ̀ fún àwọn ará ìlú ń pé ẹ fura o fún àwọn oníwà ayédèrú tí wọ́n lè máa parọ́ tàn yín wípé àwọn fẹ́ fún yín ní owó ọdún Kérésìmesì láti ọ̀dọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣe sọ di mímọ̀ pé àwọn ò fi irúfẹ́ àtẹ̀ránṣẹ́ náà ránṣẹ́ sí àwọn ará ìlú o Lórúkọ gómìnà ìpínlẹ̀ Ògùn. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́, Ọ̀nàrẹ́bù Káyọ̀dé Akínmádé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Abẹ́òkúta tí ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn wípé ẹ wò ó, àtẹ̀jáde tí mo fi léde yìí òun ni ó dífá fún bí àwọn èèyàn kan ṣe ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kan káàkiri lórí ẹ̀rọ ayélujára wípé àwọn èèyàn kan ni wọ́n fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí àwọn lórúkọ gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé wọ́n ní fẹ́ fún àwọn olówó ọdún Kérésìmesì. Ó wá sọ di mímọ̀ pé ẹ̀yin ará ìlú, etí yín mélòó? Wọ́n ní méjì ní ẹ̀kọ́ tí kún sí irúfẹ́ nǹkan wọ̀nyí. Ẹ má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n gbà yín o. Tẹ́ bá ń gbọ́ wọ́n fẹ́ gbà ẹni o, Dọ̀tun, wọ́n fẹ́ gbá ẹni o, tó bá gbórí dúró wọ́n máa gbá ẹni o. Òun ni ẹni yìí fi pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n tàn yín o. Lótìtọ́ àti lódodo, a mọ̀ bí nǹkan ṣe rí lásìkò yìí, ṣùgbọ́n àwọn oníwà ibi kan àti oníwà ayédèrú kan ni wọ́n fẹ́ máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí láti fi ṣì àwọn èèyàn lọ́nà. Ó wá sọ di mímọ̀, ìyẹn Ọ̀nàrẹ́bù Akínmádé, wípé ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún gbogbo ẹ̀yin ará ìlú lásìkò yìí, ẹ má jẹ́ kí àwọn èèyàn kan tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n kí wọ́n lọ tì yín síbi tí kò ní ṣe kíni tí ò ní bá yín lára mu. Ẹ má dá wọn lóhùn tí wọ́n bá ti fi àtẹ̀ránṣẹ́ kan ránṣẹ́ sí yín wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún ó fẹ́ fún yín lówó ọdún Kérésìmesì. Kò sóhun tó jọ ọ́ ní ìpínlẹ̀ Ògùn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Nigerian Tribune gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Kwara níbi tí ìṣẹ̀lẹ̀ kan ó ti ṣẹlẹ̀, èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó bá jẹ́ wípé ẹ̀yin ò tí mọ̀ sí ìṣẹ̀lẹ̀ náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ló ní ṣe pẹ̀lú bí arákùnrin kan bó ṣe gbé ẹ̀mí mì sí inú ibì kan tí a mọ̀ sí sẹ́ẹ̀lì tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ẹni tí wọ́n ṣe igbákejì, ẹni tí ń ṣe olórí, ìyẹn ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókùn, òun ni ó ti wá ṣe àbẹ̀wò sí mọ̀lẹ́bí ẹni tí ó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra sínú sẹ́ẹ̀lì àwọn ọlọ́pàá ní ìlú Ìlọrin. Bákan náà ni Káyọ̀dé Ẹgbẹ́tókun tún wá pa á láṣẹ wípé ẹ wò ó, ní kíákíá báyìí iṣẹ́ ìwádìí kó bẹ̀rẹ̀ lóní pẹrẹun. A fẹ́ wo ohun tó ṣẹlẹ̀ gangan. Ọ̀rọ̀ yìí ó ti mú ìfura dání. Báwo ni èèyàn kan ṣe máa kú sínú akóló yín tẹ́ ò sì sọ bó ṣe kú sínú ẹ̀? Eléyìí ló pè fún ìdáhùn èyí tí ó jẹyọ nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúmúyìwá Adéjọbí, tó fi léde gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò tí ọ̀gá wa Káyọ̀dé Ẹgbẹ́tókun tí wọ́n ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara ní ọjọ́ Àìkú Sunday àná yìí láti lọ bá àwọn mọ̀lẹ́bí yìí kẹ́dùn èèyàn wọn tó ṣe bẹ́ẹ̀ tó jáde kúrò láyé nínú kọ̀lọ̀fín iléeṣẹ́ ọlọ́pàá. Ọ̀gá ọlọ́pàá ti wá pa á láṣẹ wípé àwọn ti rọ ẹ̀ka tí ń rí sí iṣẹ́ ìwádìí wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lójú ẹsẹ̀ láti rí pé gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ náà ni wọ́n ṣe o, kí wọ́n sì jẹ́ kí a mọ ohun tó fà á ní kíákíá ohun tí arákùnrin yìí tí yóò fi jáde kúrò láyé nínú kọ̀lọ̀fín àwọn ọlọ́pàá. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá, ẹ rí àwòrán yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ibi tí Káyọ̀dé Ẹgbẹ́tókun àti àwọn èèyàn tí wọ́n jẹ́ ará ìlú tí wọ́n ti jọ ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti jọ ń sọ̀rọ̀ papọ̀. Ẹ wo ìṣẹ̀lẹ̀ yìí ó ti di wípé kí wọ́n máa ṣiṣẹ́ ìwádìí lé lórí lásìkò yìí o. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nínú ìwé ìròyìn Daily Post òun ló wà láàárọ̀ yìí, kódà ìwé ìròyìn The Nation àwọn kan wọn kò gbẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí àyè gbà Túnjì àbí orúkọ tí wọ́n pè gangan nìyẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé eléyìí ló ní ṣe pẹ̀lú olórí Àwọn agbésùmọ̀mí Túnjí òun, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa wípé arákùnrin yìí ló mà ti fẹ́ máa gbilẹ̀ sí i káàkiri. Wọ́n ní ó ti fẹ́ máa ní ẹ̀ka branch. Eléyìí lágbára púpọ̀ o lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi kọ́lọ́run ṣàánú wa ni. Olórí àwọn agbésùmọ̀mí tá a mọ̀ sí Bello Túnjí, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti fẹ́ ṣe àgbékalẹ̀, ó tẹ̀ ti ṣe àgbékalẹ̀ ẹ̀ka iléeṣẹ́ rẹ̀ tuntun mìíràn, èyí tí yóò fẹ́ fi máa da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀ka iléeṣẹ́ yìí ló wà nínú igbó kan tí wọ́n pè ní Ndàdúwà, gẹ́gẹ́ bí ó ti ṣe jìnnà díẹ̀ sí ìlú kan tí wọ́n pè ní Mbula, tó sì súnmọ́ ibi tí ó dàbí ẹnu bodè sí ìlú Ngundumi Galadi Marundu Raba ní ìpínlẹ̀ Sokoto. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jáde, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n fi sójú òpó abẹ́yẹfò Twitter X ní ọjọ́ Sunday, tí wọ́n fi ta àwọn ará ìlú lólobó wípé ẹ wò ó, ọ̀gá Túnjí Bello Túnjí, òun ni ó ti ṣe bẹ́ẹ̀, ló ti fi gbọ̀rọ̀, ó ti fi nǹkan kan ṣe nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti fẹjú kẹ̀kẹ́, ó ti tàn káàkiri débi tó tún fẹ́ tàn dé báyìí, níbi tó ti lọ dá ẹ̀ka tirẹ̀ sílẹ̀ láti máa fi da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹ wò ó, gbogbo eléyìí ló dá lórí ìwà agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì gbàgbọ́ pé arákùnrin yìí òun ló lọ́wọ́ sí bí wọ́n ṣe ń jí àwọn ìgbé ní àwọn apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi tọ́rọ̀ wá dídó yìí ni wọ́n fi sọ di mímọ̀ pé ẹ̀yin ará ìlú, ẹ má ṣe gbèrègbèrè, ẹ má rìn gbèrègbèrè dé ibi àgbègbè tí Túnjí ṣẹ̀ṣẹ̀ ṣe kéyìn bẹ́sẹ̀ dá ibi tí ó fẹ́ máa fi wà láàbì yìí tó ṣẹ̀ dálẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ kẹlọ́ka nínú ìwé ìròyìn Daily Post, ìwé ìròyìn Punch, wọ́n láǹfààní láti Punch ẹ̀ síta láàárọ̀ òní. Bẹ́ẹ̀ bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ ẹ̀ láàárọ̀ òní. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn ìròyìn tí mo ṣetán tí mo ti mú wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ọwọ́ bá o. Àwọn èèyàn kan tí wọ́n sọ pé àwọn kò ní gbọ́ látàrí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ fún àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jáwọ́ nínú ìwà fífi èèyàn ṣe ètùtù ọlà, kò dá tó lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn eléyìí fẹ́ dàbí ìròyìn tí màá fi máa káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ o wípé àwọn ti rí ọwọ́ tó arákùnrin kan, Táíwò Yẹmítán, gẹ́gẹ́ bí àfúrásì àfiniṣe ètùtù ọlà tí wọ́n ṣe kíni, tí wọ́n rí orí ènìyàn tí wọ́n rí lọ́wọ́ rẹ̀ àti àwọn ẹ̀yà ara kan tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ṣe yámayàmá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń ṣe. Wọ́n ní ẹ̀yà ara yìí òun ló jẹ́ ti obìnrin. Wọ́n ní agbègbè Láfẹnwá ní ìlú Abẹ́òkúta ní ọwọ́ ti tó arákùnrin yìí o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́ àìkú Sunday àná ní ìlú Abẹ́òkúta, níbi tó ti ṣàlàyé rẹ̀ wípé arákùnrin yìí ti ń jẹ́ afurasí ẹni ọdún 45, òun ni ọwọ́ bà ní nǹkan bíi aago 1, aago 2 ó kù ìṣẹ́jú díẹ̀ kó lọ lù òru ọjọ́ Sunday, òun ni wọ́n ká arákùnrin yìí mọ́ o ní agbègbè kan tí ó súnmọ́ ilé epo kan tí ó wà ní Sanni ní Láfẹnwá ní ìlú Abẹ́òkúta, níbi tí ó ti sọ ọ́ di mímọ̀ sí iwájú. Wọn ní eléyìí ó wáyé látàrí bí ẹgbẹ́ kan tí wọ́n pè ní Àgbẹ̀kọ̀yà àti ẹgbẹ́ fìjìláńtẹ́ tí wọ́n fura sí wípé arákùnrin yìí àwọn èèyàn ti mú ọ̀rọ̀ rẹ̀ wá, àwọn sì gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí wọ́n fi rí pé a òótọ́ ni o, ohun tó ń ṣe ni pé kó ṣekú pa àwọn èèyàn, kó fi wọ́n ṣe ètùtù ọlà. Eléyìí tí ó tún wá ṣe pàtán yìí tí ọwọ́ pálábá rẹ̀ fi ṣẹ́gi, òun ni bí wọ́n ṣe ká orí èèyàn àti ẹ̀yà ara ọmọ ènìyàn bí wọ́n ṣe ká mọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ó wá ṣàlàyé sí iwájú pé ẹ wò ó, gbogbo ẹ̀yà ara tí a rí gbà lọ́wọ́ arákùnrin yìí láti gbé lọ sí ilé ìwòsàn ti ìjọba tó wà ní Ìjàyè láti lọ máa yẹ̀ wọ́n wò lẹ́yọ kọ̀ọ̀kan láti mọ irúfẹ́ àwọn èèyàn tí arákùnrin yìí ti lò. Ọmọlọ́lá Òdútọ́lá ó wá sọ di mímọ̀ wípé wọ́n ti taari ẹjọ́ náà.
Lọ sí ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ìwà ọ̀daràn lélẹ́wé ẹran ní ìlú Abẹ́òkúta fún ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Òun ní ẹ wò ó, ẹ má gbàgbé wípé irú eléyìí náà ló ṣẹlẹ̀ nígbà tí Azeez Adébáyọ̀ tóun náà kà bùlùbùlù wípé òun ti pa àwọn obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórúkọ wípé òun ṣe húkọ̀pù, á sì mú wọn lọ síbi tí wọ́n ti máa gba ẹ̀mí lẹ́nu wọn. Ọmọlọ́lá Ògúntọ́lá wá pagi kìlọ̀ fún àwọn ọ̀dọ́mọdé obìnrin àti àwọn obìnrin lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ wò ó, húkọ̀pù húkù ikú ló máa jẹ́ fún ẹlòmíì o. Ẹ ṣọ́ra yín, ẹ má máa ṣe àwọn nǹkan kan tí kò ní bu iyì tó ní tún wà ọmọlúwàbí yín ṣe. Húkọ̀pù tẹ̀ ń lọ káàkiri yìí, ó máa ń yọrí síkú fún àwọn ẹlòmíì o. Eléyìí ni Ọmọlọ́lá Ògúntọ́lá fi ṣe kíni, ó fi gba àwọn obìnrin lámọ̀ràn láti dẹ́yìn lọ́rọ̀ wípé à ń ṣe húkọ̀pù, a kò ṣe húkọ̀pù. Ìròyìn yẹn ó ṣe bẹ́ẹ̀, ó pọ̀ láàárọ̀ yìí. Ọwọ́ bá o arákùnrin kan tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́. Ọlọ́run ṣàánú wa, ọdún yìí ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa o. Àní rìn láàrin fẹsẹ̀ sí o. Ọjọ́ tẹ́bí bá ń pọ̀nà, àní rìn lọ́jọ́ tí àwí àní bọ́ sọ́wọ́ àwọn arábí yìí láṣẹ ọ̀dọ̀ aláwùrábí tọmọtọmọ àti gbogbo àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, ìròyìn wo lẹ́fẹ̀ẹ́ bá wa dá sí láàárọ̀ yìí? Bẹ̀rẹ̀ láti ibi tí ìjọba àpapọ̀ ti sọ di mímọ̀ pé rárá o, àtúnṣe tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kọ́ ló fà á tí àwọn èèyàn fi ń tẹra wọn mọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí àjọ SERAP tí wọ́n sọ di mímọ̀ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì wípé ẹ mú àdínkù bá àwọn owó travelling, owó ìrìn àjò, oúnjẹ tí wọ́n gbó fún yín tó ń lọ bíi bílíọ̀nù, ẹ mú àdínkù bá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ Yorùbá tí wọ́n sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé gbìyànjú láti fa àwọn ọ̀dọ́ púpọ̀ sínú ìṣèjọba ààrẹ. Kí lẹ rí sí ọ̀rọ̀ eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Arákùnrin tó kú sí kọ́lọ́fín àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ wò ó, gbogbo ẹ̀ ó pè fún ìdáhùn àti ìbéèrè lápò ọ̀dọ̀ tìyín. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, ẹ jẹ́ ká wò ó bó ṣe rí lápò ọ̀dọ̀ tìyín. Bello Turji, ẹ̀hún tó ń ṣe bẹ́ẹ̀ tó ń fi àsìkò yìí fẹ́ ju kẹ̀kẹ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tuntun ní ó ti ní branch tuntun o. Kí lẹ rí sí eléyìí? Ìlú tó lọ́ba tó níjòyè. Ẹ wò ó, òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ̀ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kúnlẹ̀ ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.